Àwa ń sọ tiwa nísìnyí, ẹ̀yin ò fẹ́ gbọ́ o. Àwa ń sọ, ẹ̀yin ò fẹ́ gbọ́ nísìnyí o. Tó bá yẹ máa sọ pé èèyàn tún dé, pé èèyàn ń sọ sọkúsọ. Ẹ̀yin obìnrin, ṣé nǹkan míì ṣe yín ni? Kí ni problem yín gangan náà? Ebi ò tí ẹ̀ mọ òṣì tẹ́ tí ẹ̀ ń bá káàkiri. Kí ni gbogbo òṣì tẹ́ ń bá kiri gan-an? Okay, nígbà tó fẹ́ marry, ṣé ìwọ mọ̀ pé Anglican lọkọ ẹ ń lọ ni? Ó marry tó wá ń sọ fún pé ó lè lọ sí Anglican. Ọkọ ẹ wá ń lọ Anglican, ìwọ ń lọ sí Pentecostal church kan. Àánú ẹ̀ ṣe mí. Kí ni problem ẹ̀ gan-an? Kí ni problem ẹ̀? Ṣé Muslim ló fẹ́ ni? Christian lọkọ ẹ̀, Christian ni ẹ. Ẹ tún lè worship lọ́ndà níbì kan náà, ẹ tún worship lọ́tọ̀ọ̀tọ̀. Báwo lẹ ṣe fẹ́ train ọmọ tẹ́ bí gan-an? Àwa ń sọ nǹkan tó jọ fún yín nísìnyí, ò ní gbọ́. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí, máa máa ṣòṣì káàkiri. Ẹ̀dùnà, ṣé ẹ̀yin pásítọ̀ gan ṣe lè bá wọn sọ̀rọ̀ ni? Torí pé ẹ fẹ́ kọ́ ọmọ ìjọ yín dín. Ọmọbìnrin tó jẹ́ married woman, ó ń worship lọ́ndà yín. Ẹ béèrè pé kí ló ṣe ọkọ ẹ̀. Inú yín ń dùn torí tithe tó fẹ́ san fún yín. Inú yín ń dùn torí offering tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ lè sọ tọrọ fún pé kó lọ síbi tọkọ ẹ ti ń worship, kó lọ máa worship ń bẹ̀. Ṣé nǹkan táyìn ń ṣe yẹn ṣó dáa ni? Ṣọlọ́run bí bọ́lá ń ṣe fi ràn yín ni? Èmi ò like ẹ̀. Okay, kátẹ̀ sọ pé ó jẹ́ Christian nísìn, tíyàwó ẹ̀ jẹ́ Muslim, ọ̀tọ̀ tún nìyẹn. Ìwọ tó bá mọ̀ pé ó lè kírun tó dẹ̀ jó obìnrin, má fẹ́ Muslim guy. Èwo ní kọ́kọ́ ẹ máa kírun kó máa lọ church? Ìwọ tó bá mọ̀ pé obìnrin tó jẹ́ pé Muslim ni ẹ tó lè hallelujah, má fẹ́ Christian guy jọ. Èwo ní kẹ́ máa ṣẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀? Ẹ máa máa dá àwọn ọmọ ọlọ́mọ lórí rúngbà tó bá ń dàgbà, wọn ò ní mọ̀ bí tó yẹ kán yà sí. Èwo ní gbogbo ìṣìn ẹ ganan? Ẹ̀yin obìnrin ṣẹlẹ̀ yára yín brain. Obìnrin ò lẹ́sìn, ó tọ́ ni, confam bó ṣe jẹ́ nìyẹn. Bí tọkọ yẹn bá ti lọ lèèyàn máa lọ. Ókè, àwọn pásítọ̀ tí wọ́n sọ fún yín pé kẹ́ máa lọ síbi tọkọ yín lọ, ṣé àwọn lè fìyàwó tí wọ́n sílẹ̀ kó lọ máa worship ní church ibòmí? No, wọn lè fìyàwó wọn sílẹ̀ kó lọ máa worship níbòmí. Ẹ̀yin tẹ́lẹ̀ jóbìnrin, ẹ̀ yára yín bẹ̀rẹ̀ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe kàn ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ máa gbọ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn, ẹjọ́ ń bẹ lọ́rùn ni mo sọ fún yín yẹn, kò kan ayé.